Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ìgbà tí kì í tán, mo tún ti dé lónìí. Ẹ̀hẹ́n, àkọ́dá tẹ́nìkan ò dá ọba mi, mo tún ti ṣèbà ìpèlè aṣọ tí ò ṣeé lò tán ńlẹ́ Ọlọ́run ọba mi àláwùrábí, kókókó tó kọjá kákáká, gbìngbìngbìn tó kọjá gbẹ̀gbẹ̀gbẹ̀, Ọlọ́run ọba mi tá a gbé tá a lè gbé tán, a wò a lè wò tán, a kẹ́ a lè kẹ́ tán, a gẹ̀ a lè gẹ̀ tán, a yìn a lè yìn tán, a wá a lè wá tán, a rí a lè rí tán, a pè é a lè pè é tán, ó dáhùn kò tún dáhùn tán. Oh God of mercy, Ọlọ́run ọba mi tó jókòó tí gbogbo èèyàn ń wò wípé ta leléyìí, wọ́n wọ̀ tún wọ́n wò sí wọn ọ̀rẹ́ ni tó jókòó, kí ló fi bora rẹ̀ láṣọ? Ojú ọ̀run báyìí náà ló fi bora rẹ̀ láṣọ. Ọlọ́wọ́n ọba mi Èdùmàrè tí gbogbo ayé ń sátọ̀ tí ò sì ní í sá tẹnikẹ́ni, ńlẹ́ ọba mi àláwùrábí, àkọ́dá, aṣẹ̀dá, amẹ̀dá, awẹ́dá, arẹ́dá, akọ́ ẹ̀dá, atọ́ ẹ̀dá, atọ́ ẹ̀dá, ọlọ́wọ́n ọba mi tí gbogbo ayé faratì tí ò fara tó ń kó ń pàjẹ́ bà lẹ́rù, òkúdúró ọ̀rọ̀ tí fọ̀rọ̀ yé mọ́ dáadáa mọ́, ńlẹ́ ọba mi àláwùrábí. Dídé dídé báyìí náà ní tewé adé, bíbọ̀ bíbọ̀ báyìí náà ní tẹ̀bọ̀yìn. Ẹ ti kí ni? Ẹ má fìlà wélá, ẹ má fòjó wójó, ẹ má fi búrẹ́dì wé bu, ẹ má fi wé bẹ́ẹ̀dì rárá o. Bẹ́ẹ̀ ẹ má fi fáìlì, ẹ má fi wé fàlẹ́, ẹ má fi lára mọ̀kí, ẹ má fi wé la, ó yàtọ̀ síra wọn. Wàláì tàláì súnmọ́bì láìlàsíláwà ọkọ̀ ń bọ́ kí ètè eléyìí tí ń jáde lẹ́nu Dókítà Ọlámídé kì í ṣe láti rẹ́ẹ̀mọ̀ yìí. Ọlọ́run ọba mi náà ló fi síbẹ̀. Ẹ jẹ́ inú bí yìí nù bó láti á ṣe é lónìí báyìí. Ọlọ́run lẹ́ o, ìwọ lòkè táyé ṣe bẹ́ẹ̀, táyé ń wò lókèèrè, tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ kódà bẹ́ẹ̀ bá dédèrè báyìí, ẹ̀ tún máa wò ó lọ́nà òkè dèrè ni o, nítorí wípé ayélogún náà ló lòkè. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá wo Olúmọ, ẹ̀ ti mọ̀ wípé àwọn tẹ̀gbánu. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ "Somebody shout hallelujah", níbo lẹ́wọ̀, ẹ ti mọ̀ pé ẹ ti wọ Rìdíìmù nù. Hallelujah méje, ẹ hallelujah, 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 ẹ ti mọ̀ bí tí ẹ wọ̀ báyìí nínú ìjọ Celestial náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ wọ̀. Bẹ́ẹ̀ bá ti ń ṣe bẹ́ẹ̀ bá ti ń gbọ́ lè lálọ́líkà mọ́ béèrè kòtà nínú ìjọ aláṣọ funfun tí wọ́n ń pè ní sí ànẹ́ẹ̀sì náà lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ tẹ́ wà. Babalọ́lá lónìí kejì Arákejì, Adébóyè lónìí Redemption Camp, Kúmúyì náà lágbèdè Deeper Life fún. Bẹ́ẹ̀ bá wò ó ṣùṣùṣùn, Orímọládé lónìí Kàrẹ́, Ọ̀ṣọ́fà náà lónìí Mẹ́ẹ̀kọ́ Àfọ̀n. Wàláì tàláì súnmọ́ bíláì làṣìláwà. Dókítà Ọlámídé, èdè àtètèpè tí kọ́mọlédè kélédè ọba lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè tó perengede yéniyéké perengede náà láfi rán mi látòdì ọ̀run sí ní pẹ̀lú.
Ọlọ́run ọba náà ló ṣe bẹ́ẹ̀, àwa náà la ṣiṣọ́ fẹ́lọ́n pé kọjá kò rí bẹ́ẹ̀. Àtúnfún láwọn iṣẹ́ kan láti inú gíròkó. Ọ̀pọ̀lọpọ̀ náà ní wò pé èèyàn bíi tàwọn náà lọ́mọ dókítà láìmọ̀ pamọ́. Ayàtọ̀ sí yóò kí ṣerú yìí náà lẹ́jọ́ wa. Àwọn tí ń gbénu ọmọ nǹkan jẹ́ tí ń gbénu ayé yìí. Inú ìrókò láti ṣe gbogbo ẹ̀kọ́ lẹ́wọ̀n ṣàánú. Ẹ kú ilé, ẹ̀ ṣe kó kalẹ̀, mo ń bọ̀, èmi náà ti dé.
Wọ́n lẹ́rù ẹ̀ṣẹ́ àánú. Àwọn èèyàn tí wọ́n sì ń wò wá báyìí, wọ́n máa rò wípé olúwa rẹ̀ náà ní sọ̀rọ̀. Àgbo tí mo ṣe gbé wá náà lọ jẹ́ kẹ́ máa wò mí bẹ́ẹ̀. Títà gbó lónìí, wọ́n tí wọ́n sì ti ra àgbo mi pọ̀ dáadáa. Ọlọ́run ẹ̀ṣẹ́ àánú, ẹ̀rí páàrí orílẹ̀-èdè yàn tìráfù. Àgbo mi ní ṣiṣẹ́ o. Ẹ̀kú lẹ́yìn ṣèkó kalẹ̀. Mi àti ìyàwó mi ọ̀yẹ́ ìbàdí ẹ̀ a fẹ́ lọ gbádùn ara wa ká tó parí ètò. Mò ń bọ̀ o, n ò tí ì dé.
Ó palẹ̀ bí yẹpẹ̀ ẹkún lébẹ̀ ìlà àkàrà lé rẹ̀ wá là kéré ọ̀nà gbogbo ẹni tá a bá tẹ̀lé tó tọjọ́ mẹ́ta ẹ̀kọ́ àti náà là kéré ẹni Dókítà Ọlámídé àríra wa tọjọ́ mẹ́ta náà. A ti ríra wa láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Samuel Olúbáyọ̀ Ọlámídé dókítà náà ló kọ tèmi. Ọmọ ayélogún yín rèé, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi káti òde, ọmọ bóun rókè ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni onítorí kọ́lọ́lọ́ ọmọ bà pọ́lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀ MC tó gba skiyaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom. Ta ló sọ pé kò pọ̀ kẹwàá láì ó pọ̀ fa ẹjẹ́ tó ń fi lọrin pé bí n bá wá wọ ìdílé bàámi dáadáa, màá ní ebi lọ́mọ òkú òun lérò máa jẹ́ àlẹ́ kan mọ́ ní tí bá ṣọ́ wọ mi ọ̀bàrà ń bírí aṣọ bèjè ìbíjẹ́ bí ò sí aṣọ àbárí nǹkan bíi kókó, bíi owó, bíi àdùgbò, bíi àgbàrán, bíi èsòro, bíi eléegun. Ọmọ òwú ní ìbágbìn òun ògbìn dẹ, òwú ní ìbágbìn òun ògbìn lẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkúnjọ ọba kù, aṣọ funfun ní bá ní lọ. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko lílàlẹ́kà mọ́sìndínlá bàbàǹtìrẹ́ǹtẹ̀ ní òǹtẹ̀rẹ́ǹtàrọ̀ mo wọnú ẹ̀mí nù. Òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà kó pa alápàtà mi pátápátá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé ń bẹ lórí ìjókòó ń bẹ̀ ń ẹ fẹ́ pàtẹ́wọ́, ń wò sí lórí stéèjì káláwọ̀ ṣàánú. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ń dókè lọ́hùn, bá bá padà dé ìwà kí ní rabaji gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyín. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ó yẹ gba yaski risky yaski entertaining, refreshing and tantalizing. Mo tún ti padà dé. Ẹ̀yin tèmi lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ni? Ẹ̀yin tèmi ní gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹ ṣé kí ni? Ẹ pọ̀, ẹ wè, ẹ rọ̀bọ̀, ẹ ní ọ̀dùn, ẹ ní kìmí, ẹ ṣé kí ni? Ẹ má fọ́. Ẹ̀yin tèmi ní South Africa, ẹ̀yin tèmi ní California, ẹ̀yin tèmi lórílẹ̀‐èdè Benin Republic, ẹ̀yin tèmi ní Togo, ẹ̀yin tèmi ní Burkina Faso, ẹ̀yin tèmi ní Gabon, ẹ̀yin tèmi ní Niger, ẹ̀yin tèmi ní Cote d'Ivoire, ẹ̀yin tèmi ní Ghana, ẹ̀yin tèmi ní Ivory Coast, kí lẹ pè náà? A tún ṣe ṣe bẹ́ẹ̀, a tún ti gbé e dé. Ẹ̀yin tèmi lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ̀yin tẹ̀ ń wò ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ní Los Angeles, thank you very much. Ẹ̀yin tèmi ní Dubai, ah ah, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? A tún ti dé náà ní a tún kó débi yẹpẹ ẹ sọ́ọ̀rì bí owó. Lẹ́kọ̀ọ́ gbogbo àwọn èèyàn tí ń bẹ nílé iṣẹ́ Kaftan Television Yorùbá ló kọ gíwá iléeṣẹ́ yìí, pàápàá jùlọ ẹni tí Ọlọ́run gbé àkókò yìí fún ló kọ àkójánu fún ti ìlú Àbújá táwa, Rachel Roberts, olórúkọ òyìnbó, Ìyálòde of London náà ni mò ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ tí ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ wà yíyàn lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Èmi á máa jẹ́ kó yé yín pé lórí ètò Ṣọwọ́nyá yìí, ó pọ̀ ńlẹ̀ fún wa gan. Ẹ ó ṣe kí ni? Ó pọ̀ ńlẹ̀ fún wa gan. Èmi á dẹ̀ jẹ́ kó máa yé yín wípé ẹ Orílẹ̀-èdè kan òun ni Kaftan Television Yorùbá, Federal Capital Territory, òun lẹ́wà ń bẹ̀ yìí. Entertainment tó ṣe kíni tó pọ̀ ńlẹ̀. Ẹ gbọ́, ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́? Ṣé kí n já yín sí wípé ìyàwó tó bá lọ sọ́jà tó mú change wálé, ajẹ́pọ́kọ̀ ẹ̀ ti transfer sákàǹtì ẹ̀ fọ́ ẹ. Ṣé ó ti yé yín wípé ẹni tó bá máa gọ̀kadà, ó máa ní láti gbẹ́sẹ̀ sókè? Kò yé yín sìn. Ẹni tó bá dẹ̀ máa ṣe kíni, ẹni tó bá máa wọnú mọ́tò, ó máa ní láti ṣílẹ̀kùn òkè. Ẹ òjò onírọ̀ kó má pọ̀ lọ́kadà, bẹ́ẹ̀ sì rèé, ọmọ òní wáyé láìṣe pọ́n bá sorun ẹ̀. Ẹ má fọ́ náà. Àwọn Ọlámídé Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé Apọ́nfẹ́kọ̀ representer MC tó pọ̀ ńlẹ̀ fún ètò yìí. Ẹlẹ́ẹ̀kọkàndínláàádọ́ta rẹ̀ rèé. Tó bá di èyí tó ń bọ̀, yóò pa 50. Yẹn ní pópó ètò mẹ́ta péré tí ó fi pé ọdún kan gbáko eléyìí tí a bẹ̀rẹ̀ live, tá à ń ṣùtẹ̀ live, tí gbogbo yín dẹ̀ ń rí, tẹ́ ń ráyè, tẹ́ ń láǹfààní láti pè wọlé. Bàbá wa ti wá di ọjọ́ òun nínú oṣù kẹfà náà ló ṣe bẹ́ẹ̀ tó bọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, tí ẹ fẹ́ fún wa lẹ́bùn, ẹ pé Dókítà Ọlámídé lẹ́yìn ètò ìpè káwọn èèyàn jẹ̀bùn lọ́jọ́ náà. Gbogbo ẹ̀yin tó sì wù yín kẹ́ ẹ wá, ẹ wá. Gbogbo ẹ̀yin tó bá wá wù yín pé tó nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí lẹ fẹ́ ká ṣe, ẹ sọ fún Dókítà Ọlámídé, á ṣe fún yín. A ajá, bí bàtà, d dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígèlè, gbígbàgùdà. Kí la fẹ́ fi yin Ọlọ́run lónìí? Yìí náà la fẹ́ fi yin Ọlọ́run lónìí. Yíyá agbóyájú ọkùnrin ogun, Ọlọ́run tí ò ṣe ṣe bẹ́ẹ̀ tí kò ṣe farapamọ́ fún. Yí yàrá kótókótó gba ẹgbàágbè tí ò lóǹkà èèyàn. Yí yàrá kankan, Ọlọ́run ọba mi ti dáni lóhùn láì fi tẹnikẹ́ni ṣe. Yíyègèdè ní ọba mi tí ṣe bẹ́ẹ̀ tí borí alábòsí. Yí yéniyéké, Ọlọ́run ọba mi tí kì í jẹ́ kí nǹkan ó rúni lójú. Yíyọni nínú ewu, Ọlọ́run ọba mi tó pa mímọ́, tó pa yín mọ́, tó pa gbogbo wa mọ́ báyìí, tí ò jẹ́ kọ́tà ó ṣe bẹ́ẹ̀ kó rí wa gbé ṣe. Yíyí ní ní ọba mi tí fi iṣẹ́ kékeré yìnyín. Èmi á máa sọ fún yín, àwọn tí wọ́n mèdè pé wọ́n ń bẹ lágboolé wọn níbi tí wọ́n ń pèdè, tí wọ́n ń pa àwọn èèyàn lẹ́rìn wọn, wọn láǹfààní àti débi tá a wà yìí. Àwọn tí wọ́n mọ̀rọ̀ ń sọ, wọ́n ń bẹ nínú oko ẹ̀gàn lọ́hùn tó jẹ́ wípé wọ́n ń sọ̀rọ̀, gbogbo èèyàn ó sì bẹ̀ sí ẹ̀rín. Ṣùgbọ́n lọ́wọ́n ọba mi ló fún wa láǹfààní, orí ọ̀fẹ́ ni, kì í ṣe wípé àmọ́ ṣe jà wọn tó kò lọ. Yíyóni yóni lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kì í febi pẹ́ nìkọ̀ọ̀kan. Yí yí bìrìkìtì, Ọlọ́run ọba mi tí yí mọ̀ràn alábòsí kúrò lórí èèyàn, ọ̀pẹ̀lọpẹ̀ rẹ̀ òun ló yí mọ̀ràn àwọn ọ̀tá kúrò lórí tèmi àti tẹ̀yìn náà. Bí bẹ́ẹ̀ kọ́, àti gbé bọ́dà rẹ̀lẹ̀ orin tó bàbá máa kọ fólúwa rẹ̀ ni Ọlọ́run ò ní jẹ́. Yí yanilẹ́nu yanilẹ́nu, Ọlọ́run ọba mi tó yà mí lẹ́nu báyìí, ń tẹ́ ẹ tún lè fi yà mí lẹ́nu, Ọlọ́run ọba mi Èdùmàrè náà ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ rọkọ̀ ńlá bọ́ọ̀gì àfẹ́ǹsà dà eré ìtẹ́ bára fún wọn gbà àfẹ́ǹsà dà. Ààrẹ mẹ̀kúnnù káàbàtà, ẹ jẹ́ dókè lọ́hùn-ún, ká lọ sí ọ̀dọ̀ Dókítà Ọlámídé pẹ̀lú alábàárò mi. Mo ti sọ fún yín, ẹ máa wo alábàárò mi lọ́pọ̀ ìgbà. Bàbá tí wá kò lọ́dọ̀ alábàárò mi, á padà wá sílé àgọ́dọ̀ ní àyín, á wà ṣe bẹ́ẹ̀, a máa tẹ̀wájú pẹ̀lú àlejò wa ní orí ètò lónìí lábala gbé yẹ̀wò. Ẹ sì má gbàgbé, ẹ lè wo ètò yìí lórí YouTube. Ìyẹn wọn bá ti dọjọ́ Ajé báyìí nísìnyí, yóò ti wà ńbẹ̀ kó tó dọjọ́ Ajé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Alábàárò mi Dókítà Ọlámídé ó ń bẹ ní YouTube. Ẹ̀yin kan tẹ alábàárò mi, ó ti ṣe kí ni, ó máa gbé jáde. Ẹ lọ comment síbẹ̀, ẹ jẹ́ ká mọ bẹ́ẹ̀ ṣe fi àwọn mistake tẹ́ rò pé ó wà ńbẹ̀ àti àwọn ìwúrí tẹ́ rò pé ó wà ńbẹ̀. Ẹ bọ́ sí YouTube, ẹ ti alábàárò mi síbẹ̀, yóò gbé wa. Ẹ comment, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ràn wá lọ́wọ́ ntẹ́ lè fi ràn wá lọ́wọ́ nù. Ẹnìkan nígbà wo la tún fẹ́ release mi? Àní pẹ́ bá wọ̀ rí. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ó yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́ ya.
Ètò yìí wà pa ó, olóyin ládùn o.
Ṣọwọ́ ya.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́ ya.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ya. Ọwọ́ ya.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí o.
Ṣọwọ́ ya.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹjá ṣe bẹ́ẹ̀, ẹjá tẹ̀ wájú níbi tá a bá dé. Yóò tó ọdún mélòó tí Adáni Má Gbàgbé ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Ah, wọ́n sọ̀rọ̀ ọdún, ó ti pẹ́. Àwa agbọ́njú bá orin ni.
Ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ fún ara yín pé tó èmi náà dá dúró mò ń kọrin, bí ó tọdún mélòó?
Á ti tó 30 years.
30 ọdún.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹni tí wọ́n bí lọ́gbọ̀n ọdún tí ó ti gbáyé ṣe gbogbo nǹkan. Ẹ jẹ́ wá wò, yóò tó ábọ̀mù mélòó tẹ́ ẹ ti ṣe?
Album méjì.
Kejì.
Ẹlẹ́ẹ̀kejì yẹn ni Ọpẹ́.
Ọpẹ́, èyí ò ní bẹ ní orí status yín ní WhatsApp yín àbí? Ẹ bọ́ ṣé ẹ wá lè fún wa nìkan lára orin tí ń bẹ nínú Ọpẹ́ òun káwọn èèyàn ó tiẹ̀ gbọ́?
Ó ní ọpẹ́, ọlá, ìyìn, ògo fún bàbá wa ọ̀run. Ọpẹ́, ọlá, ìyìn, ògo fún bàbá wa ọ̀run. Ó mú wa tẹ̀síwájú, òkè o. You give us prosperity.
Ẹ tún bẹ̀rẹ̀ bó sí.
Ó tún sọ pé ẹlẹ́yinjú o, àánú. Ó bá wa ṣe o, kò jẹ́ kọ́ta kò yọ̀ wá. Agbára wa kọ́ o, ọgbọ́n orí kọ́, ìmọ̀ wa kọ́ ló fi ń bá wa ṣe tàwa.
Òótọ́ ọ̀rọ̀.
Àánú làrí gbà o, agbára kọ́ rárá.
Hábà.
Oore ọ̀fẹ́ làrí gbà, kò ṣe tènìyàn rárá. Bó bá ṣe tènìyàn ní kí láì bá máa sọ o.
Àbá ti sọ pé kò Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ọlọ́run ló bá wa ṣe.
Ẹ adánimágbàgbé, ẹjẹ́ ṣe é ní pápápá nítorí àkókò. Ẹ kí ló mú yín bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Tẹ ò pé iṣẹ́ orin yìí mo fẹ́ yàn láàyò, àti gbọ́ pé ẹ bá ń lé ni. Kí nìkan tó mú yín bẹ̀rẹ̀ tẹ bá pé mo fẹ́ yan iṣẹ́ orin láàyò ní fẹ́rẹ́ńjógí?
Mi ò lè sọ pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ó dàbí nǹkan tí èèyàn tó kàn bára ẹnu ẹ̀. Ọ̀tọ̀ ni pé òkè kò sí inú ẹ̀, ó wá sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀, ó kàn bára ẹnu ẹ̀. So kò ní nǹkan míì ju pé ó fẹ́ máa ṣe lọ. Kò ó kàn nǹkan tó tún ó dàbí ẹni tí ó lẹ́jẹ̀ lára.
Ó ti
Kò sọ pé "Ah, ẹ̀jẹ̀ yìí omi ò fẹ́ lára mi mọ́, ẹ bá mi yọ." Ẹ̀jẹ̀ ó gbọ́ pé ẹ̀jẹ̀ yìí ara mi ló wà.
Ara yín ló wà.
Bí iṣẹ́ orin ṣe rí nìyẹn.
Tọ́ ẹ jẹ́ wá wò ó báyìí, ẹ̀yin fúnra ń jẹ́ níṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ orin tẹ̀ ń ṣe?
Ah, mo níṣẹ́ mi, mo níṣẹ́ mi.
Irú iṣẹ́ wo? Abala gbéyẹ̀wò la ṣe bẹ́ẹ̀ tá a wà, ẹ jẹ́ àgbéyẹ̀wò irú iṣẹ́ wo?
Printing ni mo ń ṣe.
Ẹ má bínú o, ẹ̀ ń print owó àbí ẹ̀ ń print ṣówó lẹ̀ ń print àbí owó bẹ́ẹ̀?
À ń printing paper, Calendar, complimentary card, poster, ambi àbí banner.
Pépà. Lẹ́tí wá fi yẹn mọ́nú iṣẹ́ orin náà.
A tún fi mọ́.
Ibo lẹwà? Àbújá yìí náà lẹ ṣe wà bí?
Àbújá náà la wà.
Ọmọ ìlú ibo ni, adáni má gbàgbé?
Ọ̀ṣun State ní Òṣogbo.
Ní Òṣogbo Òròkì.
Òṣogbo.
Kí ló wàá gbé yín dàbújá ní ṣókí?
Ah, iṣẹ́ Ọlọ́run ló, iṣẹ́ ìránṣẹ́ náà ló gbé wa d'Àbújá.
Iṣẹ́ ìránṣẹ́, wọ́n rán yín iṣẹ́ wá síbí.
Bẹ́ẹ̀ ni, ó lálẹ́ ń ṣe.
Irú iṣẹ́ ìránṣẹ́ wo? Kọ́ má jẹ́ pé wòlíì ní wáyé o, àbí ṣé wòlíì ní ni? Ẹ jẹ́ mọ̀ bóyá pásítọ̀ ní o.
Wòlíì nínú orin náà ni.
Wòlíì nínú orin. So inú ṣọ́ọ̀ṣì lẹ ti bẹ̀rẹ̀ orin?
Inú ṣọ́ọ̀ṣì mo ti bẹ̀rẹ̀ orin.
Ẹ ti wá kó ṣọ́ọ̀ṣì báyìí nísìn?
A ṣì wà ní ṣọ́ọ̀ṣì nítorí pé gẹ́gẹ́ bí mo sọ pé Ọlọ́run ló rán wa níṣẹ́.
Ẹ ti wà ní ṣọ́ọ̀ṣì báyìí.
Ṣọ́ọ̀ṣì náà la wà.
Ọ̀dà.
Ṣọ́ọ̀ṣì náà lọ́lọ́run ti ní a máa ṣe. Ọ̀rẹ́ lọ kọjá ibi tó lọ́run rán wa.
Ṣọ́ọ̀ṣì. Ọlọ́run sọ pé ẹ máa jáde.
Ah, ṣọ́ọ̀ṣì náà la
Ṣọ́ọ̀ṣì ló ti ní ẹ máa ṣe káàkiri. Ah, ọ̀dà, ẹ já ṣe báyìí ní pápápá. Mo fẹ́ káwọn èèyàn pè torí a ti béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn. Adánimágbàgbé, ǹjọ́ ní àwọn kan tẹ́ ń wò lókè gẹ́gẹ́ bí àfojúsùn pé, "Ah, mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí lágbájá, èmi náà ń fẹ́ ṣe bí lágbájá"?
Bẹ́ẹ̀ ni, ó ní.
Ẹ ṣe lè dákọ wọn?
Torí orin jẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Yes sir.
Àwọn tí mò ń wò bíi Ṣọlá Allyson.
Àǹtí Ṣọlá.
Bẹ́ẹ̀ ni, Àǹtí Ṣọlá Allyson.
Àǹtí Ṣọlá ṣe ń gbọ́ o, tó láwọn náà ó dèèyàn méjì tó láwọn ń wò
Nítorí pé nítorí pé orin yàtọ̀ sí orin. Ọ̀rọ̀ ó ṣe pàtàkì nínú orin.
Yes sir, yes sir.
Àwọn míì ò dẹ̀ kí ń wo ọ̀rọ̀ nínú orin, nǹkan tí orin yẹn sọ gangan ló ṣe pàtàkì.
Ló ṣe pàtàkì, kì í ṣe bó ṣe jáde.
Wọ́n ṣe pé bóyá jó bẹ̀ àbí lù bẹ̀ bọ̀, kí ni nǹkan tó orin yẹn sọ?
Ṣó mẹ́mìí jáde àbí ó mú kéèyàn ó sùn lọ?
Ẹ̀gbọ́n, àwọn orin ní àwọn míì, ìlú ibẹ̀ náà ń gbọ́, wọn ò gbọ́ nǹkan tó orin yẹn sọ.
Bẹ́ẹ̀ ni.
Tàwa ń gbọ́ mẹ́ni orin táwọn yẹn ń gbọ́ sí.
Wá wá. Ọ̀dà, ní pápápá, mo fẹ́ káwọn èèyàn máa pè wọlé. Mo fẹ́ béèrè ìbéèrè ẹyọ kan yìí sí i lọ́wọ́ yín kó tó di pé àwọn èèyàn máa pè wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ já ṣe é báyìí. Nọ́mbà táwọn èèyàn máa pè sí náà ní bẹ ní ojú ìwòran yín o. Ẹ máa gbìyànjú láti pè wọlé, ẹ dá sí abala eléyìí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan lórí tọkọ-tìyàwó, lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé. Ẹ Bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, ẹni ó ti tó 30 ọdún báyìí tẹ́yìn fúnra yín tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó. Ẹ wá wò ó ní àwọn àdójúkọ kan tẹ́ ẹ ti dojúkọ tẹ́ ẹ wò pé "Ah, kínní yìí orí bákan nígbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin, àbó láwọn àṣeyọrí kan tẹ́ ẹ ti ṣe? Ẹ jẹ́ apá méjèèjì pọ̀ ní ṣókí.
Ah, iṣẹ́ orin jẹ́ iṣẹ́ tó lágbára. Iṣẹ́ tó lágbára ni iṣẹ́ orin. Ó dàbí iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí pásítọ̀ tẹ́ sọ ni.
Yes sir.
Ó ní àwọn àdójúkọ tí mo ti dojúkọ
Bíi?
Nínú orin ìdẹ̀rẹ̀, ó ní èèyàn gbọ́dọ̀ mọ ibi tó ń lọ nínú orin. Mo ti kọrin rí tẹ́kí mo gbá máìkì mú báyìí, ẹ̀jẹ̀ dẹ̀ ń yọ.
Yes sir. Ha, kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ rí tí Ọlọ́run tí àwọn kan mìíràn bá ń ṣẹlẹ̀, kíyàn lè fi máa ní ìṣòro nínú ayé yìí, kí ìṣòro kó lè gbéyàn gun òkè ni.
Kéèyàn lè nírìírí.
Kó lè ní ìrírí, kó dẹ̀ lè gun òkè. Àwọn olórin ìsìn àtàwọn onígbàgbọ́, a kì í fẹ́ pàdé ìṣòro lọ́nà. Ọmọ tẹ̀lé ń lọ léwe, dandan ó yẹ kó ṣèdánwò kó tó lọ sí kíláàsì tó kàn.
Bẹ́ẹ̀ ni. Ọ̀dà agbọ́ yìí ó jẹ́ ohun tó bomi tútù sí mi lọ́kàn. Ṣé eléyìí ò wá bomi tútù sí yín lọ́kàn pé ẹ wo bóyá kí n tiẹ̀ paṣẹ orin ọ̀hún tó kí n máa lọ ṣe printing mi lọ jàre?
Ó ti wáyé láìmọye ìgbà gbé wo abórin jáde wo Ọlọ́run àmọ́kọ sí tó iṣẹ́ tí mo rìn rè o. Ó bá ti ṣe ilé printing, wọ́n ní ìmọ̀ díẹ̀ gan ni.
Àjàbá ni.
Ilé mo kàn fún ẹ lórí ọ̀fẹ́ pé kó má dàgbé àtọ́ pé bóyá ọ̀lẹ ní ẹ, mo ṣe fún ẹ lórí ọ̀fẹ́ ilé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti wò ó pé ọ̀lẹ ni bọ̀bọ́ ìjáde, kò ní iṣẹ́ ṣe, bọ̀tọ́ Ọlọ́run bá sọ pé òun ṣe tán, èyí tí ọpẹ́ tí mo láà ṣe yìí, Ọlọ́run ló ṣe.
Yes sir.
Èèyàn kọ́.
Yes sir. Ọ̀dà ẹ̀jẹ̀ ṣe báyìí. Ẹ kí ni àwọn àṣeyọrí tẹ ò pé ah, ìjọ òní inú yín dùn pé ah, inú mi dùn pé mò ń kọrin, ní ṣókí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣe rí gbogbo ìgbà tí mo bá ti wà nínú orin, mi ì rí ṣòro tó lè, mi ò rí nǹkan tí ó lè máa ṣe mí. Tí má sì lè sọ pé mo fẹ́ kọrin, mo gbà gbogbo ìṣòro mi ni. Mi ì rí nǹkan náà tó lè máa ṣe mí.
Tẹ bá ti ń kọrin báyìí.
Tí má ti ń lè kọrin, àwọn tó mọ̀ mí o, gbogbo agbára mi ni mo fi máa ń kọrin.
Lẹ́ máa fi ń kọrin. Ah, ẹ̀yin ará ilé, ẹ má bínú wípé àkókò òun náà ló ṣe bẹ́ẹ̀ tó ṣe lọ báyìí. Ẹ bóyá ẹ jẹ́ á dá sí eléyìí tí mo ti gbọ́n àwọn bó bá di ọjọ́ 8. Ẹ má bínú, nọ́mbà dókítà Ọlámídé rè lẹ́yìn ètò. Gbogbo wọn ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ni ó ti máa gbìyànjú ká aláfẹ́ pè afẹ́ pè. Ẹ má bínú, àlejò wa náà ni kò ní àǹfààní láti tètè dèdè nítorí súnkẹrẹ fàkẹrẹ ojú pópó eléyìí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kọ́lọ́wọ̀n ọ̀dàkùn kó ṣàánú. Ẹnìkan sì ti ń bẹ ọ̀dà. Ẹ jẹ́ ń gbépè ẹnìkan kó má dàbí ẹni pé àgbépè rárá. Ẹ jẹ́ ń gbépè ẹni tí ń bẹ ń bẹ yìí. Ta ni ń bẹ ń bẹ? Hello. Àbá ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rebete. Ẹ dákun, ẹ má bínú, nígbà tó bá di ọjọ́ 8 á dà sí i ní rabaji gan ní skunkẹ́lẹ́ tòótọ́ ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn. Ẹ wá jẹ́ àṣẹ báyìí, ẹ fi ìbéèrè òun ẹ fi sínú, bó bá dọjọ́ 8 níta àkọ́kọ́ dá sínú lágbára Ọlọ́run. Nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò, 08034865342. Ẹ lè máa send àwọn ìdáhùn yín gan gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́. Ẹ lè máa send ẹ̀ sí WhatsApp mi tàbí kẹ́ ẹ máa send ẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ fúnra ara rẹ̀ yìí, message 08034865342. Wọ́n bá dọjọ́ 8 á ṣe bẹ́ẹ̀, á yànnà náà. Ẹ má bínú, mo mọ̀ pé ẹ mọ̀ pé, àmọ́ ẹ má bínú sí a. Adáni má gbàgbé ní pápápá, àkókò tí ń lọ ní ìṣẹ́jú 3 sí i. Mo fẹ́ kẹ́ ẹ bá wa fi orin yin Ọlọ́run ní ìṣẹ́jú àyábẹ́lẹ́njà ká tó máa lọ.
Ìyìn ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Àwa ènìyàn mímọ́ ń fògo forúkọ rẹ, bàbá gbọpẹ́ gbàyìn wá. Ìyìn ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Àwa ènìyàn mímọ́ ń fògo forúkọ rẹ, bàbá gbọpẹ́ gbàyìn wá.
Ọ̀dà, nítorí àkókò ẹ̀, ǹjẹ́ ẹ ó wù yín láti fi iṣẹ́ orin yìí lọ́mọ lọ́wọ́?
Ah, ó wù mí bàjẹ́ bàjẹ́.
Ó wù yín gan. Àgbà ọ̀dà, kò sí wàhálà. Ẹ wò ó, á tún láǹfààní nígbà míì láti gbé àdánimágbàgbé. Ẹ má bínú, àkókò yẹn ti lọ. Ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ẹ̀yin ará ilé, ó dàbọ̀. Ọlọ́run ọba mi kò ní fi wá sílẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè. Evangelist Raphael tí gbogbo èèyàn mọ̀ sí Adánimágbàgbé náà lájọ ń ṣe bẹ́ẹ̀, tájọ́ ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro lúdèrè, Ìlú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ní ẹkùn Ìbàràpá ń jọ́sìn náà ló ń dágbére fún yín pé ká tún fèrè àtayọ̀ pàdé. Ẹ má gbàgbé wípé mi a máa jẹ́ kó yé yín wípé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, òjẹ̀ràn akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Tó máa ti ń sọ fún yín pé ṣó ti máa gbọ́ ẹ́, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. MC tó gba yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing, ààrẹ mẹ̀kúnnù káfàtà oníjọba òfìjọba kingdom. Ẹ wo, ó ṣe kí ni, ó dọjọ́ 8, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.